Bá dání máa gbàgbé òwò. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ọ sọ. Kí n máa kọjọ́ orí, kí n máa ra ṣeyọrí ká ó sú mi o. Àánú ni mo ń tọrọ, ìrànlọ́wọ́ ni mo fẹ́ bàbá. Àánú ni mo ń tọrọ.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Yẹ́misí, kò sí nǹkan tá a máa ṣe, a máa filẹ̀ náà ni. Mi lè sọ pé kó lọ yọ̀, mi ò lè sọ yẹn fún ẹ.
Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣúná, ṣé ibi báyìí tí o ti ń squat ni mo fẹ́ bímọ sí? Àbí ọ̀dọ̀ mọ́mì mi?
Ṣeré, ibi yòówù kó jẹ́. Àdúrà mi ni pé bó ṣe rú láyọ̀ yìí kó sọ láyọ̀. Àṣà lè torí pé bí nǹkan ṣe rí i, ká ní kí ẹ̀jẹ̀ ọ̀run má wá ṣayé tiẹ̀. Òótọ́ náà, ta ló mọ orí tó ń gbé bọ̀ pàápàá? Bóyá òun gan ló máa la àná fún mi jẹ́ pé gbogbo nǹkan ló máa fi dán mọ́rán. Ta ló mọ̀? Ó Yẹ́misí, mi ní fẹ́ kó ronú o. Mi ní fẹ́ kó ronú rárá. Torí èmi gan náà, èmi náà ní plans ayé mi. Ó ní mo ṣe tó kinní yẹn pé tí nǹkan bá báyìí ò bá ṣẹlẹ̀, mi tí ì ní máa rí. Torí pé mo fẹ́ nǹkan tó dáa fúnra mi àti ìyàwó tí n bá fẹ́ àtàwọn ọmọ tí n bá bí ni. Àwọn bó ṣe wá ṣẹlẹ̀ yín sìn, ta ló mọ ohun t'Ọlọ́run fẹ́ ṣe fún wa? Kò sí nǹkan tí èmi náà lè ṣe. Ìwọ ni màá bẹ̀. Mọ bó ṣe máa bá mi bá bàbá àti màmá sọ̀rọ̀ ní kíákíá. Sọ̀rọ̀ mi yẹn sìn, kí èmi náà máa wọ ẹbí mi wá. Kí n wá ṣe gbogbo ètò yẹn kó lọ kí n lè fẹ́ ní ṣùlọ́kà. Bó ṣe wù mí nìyẹn báyìí.
Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn, màá bá mọ́mì sọ̀rọ̀. Nǹkan tó bá dẹ̀ sọ, màá jẹ́ kó gbọ́.
Jọ bá mi bá wọn sọ̀rọ̀. Mo pé lágbára Ọlọ́run, èsì ayọ̀ ni màá gbọ́ látẹnu wọn. Ní gbogbo ìgbà kó máa rántí Yẹ́misí. Mo nífẹ̀ẹ́ gan.
Èmi náà nífẹ̀ẹ́.
Yẹ́misí, kí ló ṣe é tó jókòó tó kárí bọnú?
Ṣé nǹkan tí mo sọ kalẹ̀ ṣé kò tó rò?
Wò ó, ọkọ mi, ìyẹn ò tó rò ó. Nǹkan kékeré ni o. Màá bá bàbá ẹ sọ̀rọ̀. Òun náà ṣáà kó ti kú lọ́mọ kékeré.
Ẹ ṣé gan ni màámi. Ẹ kúkú pẹ́ fún mi.
Wò ó, gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ni. Fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Wọ́n sì máa ń sọ pé àbátálágẹmọ bá dá lòòṣà òkè gbà. Gbogbo ohun tí wọ́n bá ti fẹ́ ní ṣíṣe, ọkọ mi, ṣíṣe ni o. Fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣé gan ni.
Nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì ni pé ṣé ẹ ti rò dáadáa pé ẹ nífẹ̀ẹ́ ara yín tọkàntọkàn?
Daddy, irú ìbéèrè wo nìyẹn? Ẹni pé ṣé a nífẹ̀ẹ́ ara wa? Mo ti lóyún fún already, so kò ní ìpẹ̀ṣẹ̀ ń béèrè irú àwọn question yẹn.
Bẹ́ẹ̀ ni sà, a nífẹ̀ẹ́ ara wa gidi gan.
Kò burú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìrìn ẹ ṣì kẹ̀kan o. Torí nílẹ̀ Yorùbá, o ò lè dá wá, kó wá wọlé, kó wá introduce ara ẹ, kó wá ló fẹ́ mọ́mọ́. Wàá wà pẹ̀lú àwọn ẹbí ẹ. Ṣọ́ mi yẹ? Nítorí pé abẹ́rẹ́ tó bá lókun dì kì í sọnù.
Ọ̀rọ̀ yín yé mi sà, ọ̀rọ̀ yín yé mi sà. Gbogbo ohun tẹ́ ṣe lálàyé pátápátá, òun ni mo understand. But sà, ẹ má bínú sà, ẹ̀bẹ̀ kan ni mo kàn fẹ́ bẹ̀ yín sà. Wípé mọ̀ mí mọ̀ ẹ́ yẹn, ẹ jẹ́ ká ṣe lóní ráńpẹ́ sà, kó má jẹun tó máa fẹ́ jù.
Bí aláriwo.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo, Daddy, ẹ bá mi gbà wọn bí wọ́n ṣe rí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Bó bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo ń bọ̀, jẹ́ kí n ṣe yín lálejò.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Má ṣe gbogbo àwọn náà ni ọjọ́ yẹn ṣáà lè.
Ah, ó ojú ni fẹ́ ṣe àdúrà mi nìyẹn o. Ẹ kí n rántí sìn, àwọn ará ìbá mi tí gbọ́ ọkọ̀ látọ̀dọ̀ wọn.
Wọ́n máa pè yín, wọ́n máa pè yín. Wọ́n ṣáà ti rí credentials yín. Wọ́n dẹ̀ sọ pé ẹ qualify. Ẹ jẹ́ ká máa nírètí pé wọ́n máa pè yín.
Kọ́ ya pè ní o, kọ́ ya pè ní o, torí tó wà lẹ́yìn sìn mo ní bùkátà báyìí o. N tó wọn máa jẹ, tíyàwó máa jẹ, òun ni kókó báyìí sìn.
Àbí o, wọ́n máa pè yín. So báwo lẹ ní ká ṣe rìn báyìí?
Ẹ jẹ́ akọ́ ọ̀dọ̀ bàbá náà.
Okay.
Bàbá kú ọ̀dọ̀ wọn, àwọn àbàṣẹ máa rìn tó kù.
Èmi wò pé bóyá ká kọ́kọ́ lọ wá nǹkan jẹ náà, àbí báwo?
Ọmọ tó wà lọ́kàn mi. Ebi yẹn ti ń fi star pa mi.
Ẹ àmàlà lèmi máa láṣà o.
Èmi kò sí nǹkan tí mi lè jẹ lọ́wọ́ ẹ̀. Kán gbé ìbìrìpò wá jíjẹ ni fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ebi yẹn fẹ́ máa pa mí gan.
Lè ṣe nọ́mbà ẹ̀gbọ́n yìí. Ah, baby.
Yes, darling.
Ṣé dẹ̀?
Ah, ọ̀gá.
Nọ́mbà ẹ̀gbọ́n mo ti ń pè yìí kò lọ.
Kò dẹ̀ pẹ́ tí mo bá wọn sọ̀rọ̀, bóyá fóònù wọn kú ni. Ó mọ̀ pé fóònù wọn náà ò gbádùn tara, so ó possible kó kú.
Well, nǹkan tí mo fẹ́ ṣe sí wọn, òun ni mo fẹ́ get account number wọn, but kò sí problem. Màá send ẹ̀ sẹ́, so later, bóyá wàá send ẹ̀ sí wọn ṣá.
Ah, o ṣé ọkọ mi.
You're welcome.
O ṣé gan, mo appreciate. Excuse me. Hello, ọ̀rẹ́. Ẹ mo ti gbọ́, màá send ẹ̀, ṣe bí eyín ẹ̀ nìyẹn gẹ́rẹ́gẹ́. Ẹ wàá rí láìpẹ́, màá send ẹ̀ sí ẹ. All right, darling. Okay, take care, ọ̀rẹ́. Yeah, bye. Ah, ó ti wọlé o.
Oh.
Ó ti wọlé.
Yeah, mo ti send ẹ̀.
Ṣé ọkọ mi.
You're welcome.
Iná ò ní tọ́wọ́ ẹ lágbára Ọlọ́run. Òkè òkè ló máa máa lọ. Ó kú gbogbo gbà mí o. Ó ṣé gan.
Ìwà ẹni. Ìwọ náà pẹ́ fún mi. Ah, tí n bá ṣe fún ta ni wàá ṣe fún?
I think you deserve a special meal.
Yeah, thank you. I appreciate that.
All right.
You know what I want.
I know. All right, then, okay.
Thank you, Crazy.
Ìyàwó wa bíbejì.
Bólúwa ti fẹ́ o, ìyàwó wa bíbejì. Bólúwa ti fẹ́.
Ṣèyí ẹ má bàa jà.
Ọmọ wa ní owó yẹ̀yí ẹ má bàa jà. Ọmọ mi ni.
Ìyàwó wa bíbejì.
Bólúwa ti fẹ́ o, ìyàwó wa bíbejì. Bólúwa ti fẹ́.
Ní báyìí, ọkọ àti ìyàwó wọ́n wá kúnlẹ̀ tí abẹ́ bàbá àti ìyá, wọ́n wá fún wọn ní àdúrà tí ọkọ àti ìyàwó máa ń gbà. Ó yá o, bàbá wa, ìyá wa, ẹ fún wọn ládùúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín.
Ọkọ àti àwo, ilé yín á tòrò, ilé yín á tutù, àlàáfíà jọba nù ilé yín. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìrìn, ẹ ní rógun àkóbá. Ah, àbámọ̀ kò ní wọlé tọ̀ yín wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Ọkọ mi, ẹ ṣòríire. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, ò ní dààmú. Èṣù bí èèyàn bí èṣù ò ní súnmọ́ lé.
Àmín Jésù Kristi.
Wò, láìpẹ́ láì jìnnà, ọmọ ńláńlá ẹ máa rí jẹ, ẹ máa rí mu, àṣírí yín ò ní tú, àṣírí yín á máa bò. Ọkọ mi ó ṣoríire. Bàbá mi, ó ṣé mo dúpẹ́ o, tó jẹ́ kọjọ́ ìní wá sí ìmúṣẹ. Ó ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọkọ mi, olówó orí mi, jẹ́jẹ́ o, má bá yín kó ọmọ lágbára Ọlọ́run. Rírí jẹ rírí mu kò ní ṣọ̀wọ́n lé yín. Gbogbo ẹ̀yin tẹ́wọ́, ẹ ṣé àdúpẹ́ o, ẹ kú àdó tì wá o, ẹ ṣé o, ẹ ṣeun o.
You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today.
Married no more.
You are
married today, you are married forever.
Oya, married today. Tomorrow no more. You are married
today, you are married forever.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀rẹ́ báyìí kò ní dẹ́yìn ilé wa.
Àmín Jésù.
Àmín.
Ìyàwó. Torí pé ìyọkọ ẹ wà bẹ́ẹ̀ gangan. Ìyá ọkọ mi. Ó pọ̀ yẹ́yẹ́.
Ní báyìí, à ń retí àwọn ẹrù tí àwọn ọkọ kó wá, àwọn iṣu bàǹkọ̀bàǹkọ̀, àwọn aṣọ, àwọn gbogbo mèremère tá ti kọ́ fún ọ pé kọ́kọ́ wá, wọ́n ti ń kó bọ̀.
Kí ni mo sọ? Mo ní ó pọ̀ kó pọ̀ kẹ̀ à ń bọ̀.
Mo jẹ́rìí àná mi. Máa rè ló mọ́.
You are married today, you are married forever. Ah, married today, tomorrow no more. You are married today, you are married forever.
Yẹ́misí, ó ti yá.
Ibo là ń lọ tó sọ fún mi?
Ṣé ó gbà mí gbọ́mọ ni?
Why not?
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń gárùn. Ẹ ṣáájú. Yeah, Yẹ́misí, ibi tá a wí ládé yìí.
Kò yé mi. Kí là ń ṣe ń bí báyìí?
Ibi tá a máa máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó òun rèé, our new apartment.
Ó ṣe. Ah, ṣé pé mi ò ní bímọ sílé mọ́ mi? Ṣé pé ilé ọkọ mi ni màá padà bí ọmọ mi sí?
Ṣo like ẹ?
Mi ò like ẹ, mo love ẹ. But dúró náà. Ó ti ń fi nǹkan pamọ́ fún mi ni. Because títí tó fi gba ilé, tó fi furnish ẹ̀ tó tó ilé, ó sọ nǹkan kan fún mi.
Yẹ́misí, mi ò lè fi ọkàn pamọ́ fún ẹ. Ó yẹ kó ti mọ̀ mí tipẹ́tipẹ́. Ọ̀rẹ́ mi kan ló ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó wá fẹ́ relocate lọ sílùú òyìnbó, ó wá pè mí pé, "Ah, lọ́mọkùnrin wá ń bì, ṣé ò lè wá owó kankan máa ṣe bẹ́ẹ̀ pé òun sanwó bíbá ẹ lọ, sọ pé landlord lè fi ní mọ̀." Ah, ìyẹn ṣe é ṣe. Mo bá já la ń bá mo forí jágbó forí jágbẹ́, aṣáàrí ìyànjú kò ń bẹ. Ó wá ní gbogbo àwọn electronics yìí o àti gbogbo àwọn chairs nǹkan kan owó sétí kó o ṣe bá ti bẹ̀ sí máa ní owó kí n máa sọ fún òun díẹ̀díẹ̀. Àṣetẹ̀ tó wà ń bíbá yìí nìyẹn.
Olúwa ṣé o.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ọmọ, gbogbo ló máa tó. Yẹ́misí, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ sọ ni.
Kí ni nǹkan náà? Bá mi sọ.
Kọ́ mi. Ó ṣàmọ̀ Òbí.
Òbí? Ah, Chief Commander máa ń gbóòórùn dáadáa, Ebenezer Obey, mo mọ̀ wọ́n.
Rárá, rárá. Òbí ẹ̀gbọ́n Kọ́lá.
Òbí? Mo mọ̀, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti Òbí àjọ ní àjọ lájọṣepọ̀. Bó ṣe ṣẹlẹ̀ ò yé mi. Every time tí bá dẹ̀ ti rántí báyìí, ó máa ń gbomi jẹ́ lójú mi.
Yẹ́misí, ìwọ àtòbé wo, Òbí wo? Ìwọ àtòbé yẹn tí ó jọyàn tí ó jẹranko yẹn, that, ah, kí ló wá níbẹ̀? Báwo ló ṣẹlẹ̀? Kí ló pa yín pọ̀? Dá mi lóhùn.
Kò yé mi náà. Kò yé mi náà. Bóyá ó lóògùn fún mi ni. Bóyá tí bá ti rántí báyìí, mi ò kí mọ bó ṣe ṣẹlẹ̀. Níbi ẹ̀gbọ́n Kọ́lá ló bá mi drop nǹkan sọ́dọ̀ ẹ̀ tó ní kí n lọ gbà á. Dìsín o, mi mọ bó ṣe ṣẹlẹ̀. Mi ò dẹ̀ lè gbé sára mọ́ ni mo ṣe ní kí n sọ fún ẹ. Ara mi ò gbà mọ́. Dáríjì mi jọ̀ọ́.
Yẹ́misí, tí n bá ní nǹkan tó sọ pé kò jó mi lára, mò ń tàn ẹ́. Ó jó mi lára. Ó jó mi wá kíyẹmí ara mi, mi ní tàn ẹ́. Àmọ́ nǹkan tó kàn sọ ló fẹ́ kí n ló fẹ́ bu omi tútù sí mi lọ́kàn. Òun ni wípé ó ti ṣẹlẹ̀ kó tó pé mi àti ẹ̀ mọ́ra. Mo fi wò pé kódà fi sẹ́yìn tí eégún fi ṣọ. Yẹ́misí, mo ti gbọ́. Mo ti kà pé Nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn. It's okay. Ire. Dáadáa lọ. Ṣebí tí bẹ̀rẹ̀ sí nípa ẹ̀.
Bàbá àtọmọ.
Bàbá nìyẹn. Pẹ̀lẹ́. Ọmọ ẹni mo ń béèrè lọ́wọ́ ẹ̀ sí pé ṣó fẹ́ jẹun. Ó sọ pé bí ó pa òun. Mo bí pé ṣe bí ó pa, ó lè bí ó pa òun. Ó dẹ̀ mú kó ń pretend ni. Ìyá ẹ̀ ló fi jọ. Nǹkan á máa ṣe wọ ìyá ẹ̀ náà. Ò ní ṣe bẹ́ẹ̀ pé nǹkan ń ṣe ẹ́. Wà á kàn pretend ṣá.
Thank you, Dad.
Yẹ́misí, mo ń rò àwọn kankan láti bí wákàtí mélòó sí.
Kí ni ẹ̀?
Ọ̀rọ̀ lẹ́yìn ọdún 3 rẹ̀ tá àti rówó lẹ́sàn. Ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni. Ojoojúmọ́ ni bàbá onílé kọ́kọ́ ń ṣe tóun tó máa embarrass wa. Bó jẹ́ mi lórí, wọ́n á sọ̀rọ̀ sí mi. Bó jẹ́ ọ lórí, á sọ̀rọ̀ gba ẹ lórí. Kò dùn mọ́ mi nínú. Nǹkan tí mò ń sọ ìgbà kí n máa sọ lójú èrè Olúwa kò jẹ́ tó kéré. Àmì láti sọ náà tó pọ̀ wá bí ni. Mo wá ń ro nǹkan kan pé láti yẹra fún gbogbo embarrassment yìí, bóyá kí wọ́n àti ẹ̀ kẹ́ ẹ lọ sọ́dọ̀ big mummy, ìyẹn mummy tiẹ̀, kẹ́ ẹ lọ farasin síbẹ̀, kí èmi náà wá bí kan lọ jókòó sí. Mọ̀ pé láìpẹ́ láì jìnnà ìyanu máa ṣẹlẹ̀. So that I lè save ara wa from all this embarrassment, right, left, center.
Àmín. Èmi náà kúkú ti rò bẹ́ẹ̀. But mi ò mọ̀ bí ọmọ aláìkẹ́ni ni ò ṣe sọ̀rọ̀ lọ́bẹ̀.
Ó sọ báyìí, ṣá lọ́pṣọ̀n mi.
Mo ṣáà mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo eléyìí máa dópin ìjọ kan. Ọlọ́run á dẹ̀ bá mi dá ẹ lóhùn.
Àmín, àmín, ìṣàmì ẹ̀. Yẹ́misí, torí mi ò tí ì pàdé obìnrin tó lóye, tó nímọ̀, tọ́rọ̀ máa tètè yé bí títí ẹ̀. I love you.
Love you too.
Ìfẹ́ Olúwa, ire Olúwa, I love your mommy. I love you too. Ọmọ ńlá, ojú ẹ tán, ojú ẹ tán, bóyá lẹ̀ mọ́ mi tipẹ́tipẹ́.
Ọmọ mummy, ọmọ daddy.
Bí wọ́n ṣe máa ń lẹ̀ mọ́ mi ni.
Wọlé, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé mi ò fara mọ́ kí ọkọ àti ìyàwó máa gbé lọ́tọ̀ọ̀tọ̀, but o ní choice. Mi ò like idea pé o gbé lọ sọ́dọ̀ ìyá ẹ̀, torí pé ó máa dàbí ẹni pé òótọ́ kọ́ ṣe ni. But nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Màá rọ̀ ẹ́ pé kó jọ kó má jìnnà sí wọn rárá. Kò ṣáà ṣe pé ó kàwé, ó kàwé náà, tí ò bá ṣe pé bí ìlú ṣe dà ní. Jọ máa bẹ̀, má jìnnà sí wọn.
Ẹ ṣé gan ni. Mo nǹkan tẹ́ sọ pátápátá ó yé mi. Ó yé mi. Màá ṣàtúnṣe lórí ẹ̀, ṣẹ gbọ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín.
Ẹ gbọ́, mo ń bọ̀.
Okay, sir.
Sorry. Are you okay?
Lẹ́ò, ìyá ọmọ.
Mami.
Báwo ni?
A dúpẹ́ ma.
Ṣé o tiẹ̀ gbúròó ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń pera yín?
Bẹ́ẹ̀.
Ṣó fowó ránṣẹ́ sí ẹ?
Rárá o. Ó ní òun tí ìwé nǹkan máa fi pawọ́dà torí ẹ̀ ní ò ṣe tí fowó ránṣẹ́.
Yẹ́misí, Olúwa Yẹ́misí, kò tí ì máa rí nǹkan fọwọ́ pawọ́dà. Ó ní òjé ó rántí yẹ láti sẹ́ndì owó sí àbí fún ẹ ní nǹkan kan.
Ah, kí ló dé? Àì bímọ ni mo bí ẹni. Èmi kọ́ mo pàyà mi, ṣó fẹ́ pa mí, ṣó fẹ́ gbẹ̀mí mi ni? Ìgbà tó wà ní ọmọ oyún ọmọ yìí, mo mọ nǹkan tí mo ṣe. Mo rẹrù ọmọ, mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tó di pé ẹ̀ tún ń gbé náà, tó bímọ tẹjọ ń gbé, mo mọ ohun tí mò ń gbé: ọjọ́ gàrí, ọjọ́ èlùbọ́, ọjọ́ ọbẹ̀, ọjọ́ gúre, ọjọ́ ẹran. Kí ló dé tọmọ fi dàgbà débi tó dàgbà dé yìí? Ah, wá gbọ́ o, wá gbọ́ o, Yẹ́misí, ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́, má gbẹ̀mí mi o. Mo wáyé tèmi fúnra mi ni o. Àìbímọ la bí ẹni. Ṣé tó bá yẹ pé méjì mẹ́ta mo bí bí o ṣe ń ṣe káwọn náà máa ṣe bẹ́ẹ̀, ṣé mi ò ti ní bọ́? Kí ló dé? Kí ló dé gan? Bí ò bá wọ̀ òun nìyẹn, tábàyọ̀ àmà tómi lójú pòròpòrò. Tí ò bá wọ̀ àtiwọ́ àtọmọ ẹ, ẹ kangara yín kẹ lọ bá ibi tó bá ní kó tì yín sí. Mo ti ṣe wọn tí mo lè ṣe, mo ṣe wọn tí mo lè ṣe o. Má gbẹ̀mí mi o, má pa mí o. Ah, kí ló dé gan?
Yeah, thank you. Thank you.
Bísí, kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ní sùúrù, àní kí ló ṣẹlẹ̀ sẹ́ẹ̀? Ó dà, mo ti ń bọ̀, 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 mo ti ń bọ̀. Kí ló ṣe tọmọdé pè mí pèrè àbá yìí sìn? Ó ń pè mí bẹ́ẹ̀ náà, kí ló lè ṣẹlẹ̀? Kí ló máa yẹ kárí láburú o.
Ó ti sú mi. Wàhálà mọ́mì tí wàá fẹ́ pè mí lẹ́mìí báyìí. Ojoojúmọ́ complain ní ṣá.
Yẹ́misí, sórí tí n bá ní mi ò mọ bó ṣe ń feel, irọ́ ni mò ń pa. Èmi kàn máa rọ̀ ẹ́ ni pé kó ní sùúrù, ní sùúrù fún màmá.
Sùúrù. Tó bá mọ wàhálà tí mọ́mì bá mi pọ̀ everyday, ó ò ní sọ pé kì í ṣe sùúrù. Wo nǹkan tá a bá máa ṣe sí ọ ni kò jẹ́ ká wá o. Èmi rò pé mo lè gbé lọ́dọ̀ mọ́mì mọ́ o.
Àwọn nǹkan tí mo pé máa ṣe, jẹ́ kí n bá Bísí àbúrò mi sọ̀rọ̀ náà. At least bóyá lè bá mi bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Àwọn two bedroom làwọn gbé. Tọkọ ẹ̀ bá gbà, àjẹpọ̀dọ̀ wọn ló máa move lọ nìyẹn. Ìyẹn ńkọ́?
Yeah, no bad. At least ọkàn yẹn á tiẹ̀ lè balẹ̀ díẹ̀.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
So kí ló ti wá rí jẹ látàárọ̀?
Ah, oúnjẹ kẹ, mo ti wà okay o, mo ṣe rí ẹ, mo ti wà okay. Ẹ̀kọ́ bá ń wo ọmọ mi pé ó ti jiná, kí tiẹ̀ bá ṣe lédè pé mo.
Jẹ́ kí sáré lọ.
Ṣe pẹ̀lẹ́.
Ó ṣe, darling.
You're welcome. Baby. No, I'm fine. O ò tí sọ nǹkan kan.
Babe, mo kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ. But bí nǹkan fẹ́ wàhálà láàárín ìwà àtẹ̀gbọ́n ẹ̀. Mọ tó bá ti dé pọ́n wà bí wàhálà ni.
Baby, kò sí wàhálà kankan tó fẹ́ tì díẹ̀ yọ. Ṣebí ká sùn ká jí ni. Èmi tó dẹ̀ mọ̀ mọ̀ pé kò sẹ́ni tí mi ò lè bá gbé. Kò lè sí problem kankan. Àti pé mo wá ń promise ẹ, if anything comes out of it, màá fi ṣòsùn, màá fi para.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀, kò sí problem. Yàrá pọ̀ lé náà. Yàrá pé méjì, àṣà ní sún méjì pọ̀ at once.
Oh, thank you so much.
Jẹ́ kó máa bọ̀.
Oh, ṣé ọkọ mi.
You're welcome.
I appreciate gbogbo bó ṣe ń gbà fún mi gbogbo ìgbà. Ọlọ́run á bá mi máa gbà fún ẹ. Thank you so much. Ẹ ṣé.
Wà lè jẹ́ ẹ̀sán.
I can.
Ó sí ní lánàá ẹni ò jẹ́ kí n ṣàlàyé fún ẹ jèrè.
Ẹ wò, the best place tó yẹ kẹ́ kó wọn lọ náà lẹ ti kó wọn lọ yẹn. Ẹ mọ̀ pé BQ yìí, èmi náà manage ẹ ni. Ọ̀dọ̀ mọ́mísí yẹn kò dẹ̀ wà pátó. Àwọn èèyàn lè máa wò pé ó ti wá dálé mọ̀ṣú.
So ibi tó tẹ́ kó wọn lọ yẹn náà ló dáa. But Bísí ó máa tọ́jú ẹ̀ náà gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Ah, of course. Inú mi jẹ́ pé Bísí ó gbọ́ sí mi lẹ́nu, pàápàá ọkọ ẹ̀. Inú mi dùn gan ni. Inú mi dùn gan ni. Mo mọ̀ pé ọjọ́ kan ṣá, gbogbo ogun aṣíkiri yìí ó máa dópin.
Dandan nìyẹn. Kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò lópin.
Àbí?
Èmi ṣáà kàn gbàdúrà pé iṣẹ́ tẹ̀ ń lé yìí kó bọ́ sí i.
Àmín, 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 àmín. Ó ṣé gan ni. Jẹ́ ètè máa lọ sí ọ̀dọ̀ àwọn tó tún kí ojú sáwọn fún bóyá màá ríṣẹ́ ń bẹ̀.
Oh, okay, sir.
Ọlọ́run kí ibẹ̀ tún daṣá.
Àmín, lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ṣe bó jáde àbí?
Mi ò jáde, mo wà nílé.
Mo lè pè àbí kí n yọjú sí ẹ ṣá.
All right. Àwọn wo tún leléyìí o? Ọmọ bẹ̀ta.
Fílẹ̀ fílẹ̀, máa gbé, máa gbé, fílẹ̀, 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 fílẹ̀. Ẹ́ Bísí.
Ó dàbẹ̀ ṣe bá gbé yẹn. Bọ̀dá mi, mi ò fẹ́ jẹ́ kó dàbí pé mo léyàwó yín kúrò nílé lẹ́yìn yín tẹ́ẹ̀dẹ̀ mọ ibi tí bóyá wọ́n lọ àbí nǹkan kan ni mo ṣe dúró kẹ́dẹ́ o. Ẹ wo, iye tí èmi àti Yẹ́misí ṣe lóṣù 6 ó ti tó. Ah, alùbátà kan ò kì í dárin, bọ̀dá mi, ó ti sú mi báyìí. Ẹ jẹ́ kí Yẹ́misí kúrò nínú ilé yìí.
Ah, Bísí.
Bọ̀dá mi.
Bísí. Kí Yẹ́mi títí ẹ̀ ṣẹ́ ẹ́. Ṣebí mo rò pé ọkọ pé kò fi yá mi, kò jẹ́ pé èmi ni mo ṣẹ́ ẹ. Ṣebí èmi lẹ̀gbọ́n ẹ̀.
Bọ̀dá mi, ẹ̀yin kọ́ lẹ ṣe sí mi, mi lè fi yá yín. Kó jẹ́ yín gan pàápàá. Ọkọ mi ló give instruction. Ọkọ mi ní pé Yẹ́misí o kò gbọdọ̀ sí nínú ilé yìí tóun bá máa fi dé. Ẹ jọ̀ọ́, ṣé tó bá lé mi náà kúrò nílé, ó níbi tẹ́ fẹ́ gbà mí sí? No, bọ̀dá mi, láàrin èmi àti yín, ṣé ó níbẹ̀ ṣe lè accommodate mi? Ṣé ilé tẹ́ fẹ́ gbà mí sí wà tó bá lé mi kúrò nílé yìí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, oore ni mo ṣe o. Ẹ má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́. Ẹ ṣé gan. Yẹ́misí, ní ìyìn lolúwa ràn mí lọ́wọ́ dé, kì í ṣorun àkúlẹ̀ kan. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ jọ̀ọ́.
Ṣé o lè tó yẹn ni?
Kò tiẹ̀ yé mi náà mọ̀ báyìí. Èèyàn gba kámú náà ni, ṣebí tán bá níyàn níbì kan, ibì kan lèèyàn á tún darí sí.
Ibì kan lèèyàn darí sí. Náà ni. Bísí.
Mo tó pé ìyá mi, ẹ dìde tiyín, ẹ wá máa lọ ẹ̀gbọ́n mi. Ọmọ, ẹ á pàdé ayọ̀ lágbára lóhùn. Ó wù mí kí n fún ẹ lówó bisikíìtì omi ò ní chẹ́ńjì ni o. Ṣo ti gbọ́ nǹkan tí mo sọ? Ọmọ ló jọ mí kalẹ̀ yìí. Ẹ ṣé gan o. Ṣé ẹ ṣé, ẹ ṣé gan. Ó ṣé ìyá mi, ó ṣé o. Ṣe àpàdé ayọ̀ o. Ó ṣé o. Ẹ má wọrí àti tilẹ̀kùn, èmi àwa tiẹ̀ yẹn kọ́kọ́ lọ ná. Bóyá kí n kúkú sí yín kó lè yá. Ó ṣé. Ẹ ṣé gan bọ̀dá mi. Ẹ ṣé gan. Ó dà ọ̀sà. Fi tí wọn kó bá mi bí sí.
Jẹ́ kí ọmọ ẹ máa wọlé ń bẹ̀ yẹn. Yẹ́misí. Níbo ni mo fẹ́ kó yín lọ báyìí sí? Ṣé mo fẹ́ kó yín sọ́dọ̀ Táyọ̀ ni pé kẹ́ máa lọ gbé bẹ̀ kò tiẹ̀ nígbà yẹn náà? Tó ti sọ ẹ́ tẹ́lẹ̀ wípé òun ò lè jẹ́ kẹ́ gbé lọ́dọ̀ òun. Àbí ṣé màá sọ pé kẹ́ lọ sọ́dọ̀ dáàdì rẹ pé yàrá kan làwọn náà ń lò sí? Kẹ́kẹ́ tó lọ máa há wọn mọ́ àbí báwo ni?
Olúwo ọkọ mi, kí ló ṣe tó ń ṣe báyìí? Àgbélébù wa ni, ó dẹ̀ di dandan ká gbé. Ó dẹ̀ dá mi lójú wípé báyìí kọ́ ló máa máa rí lọ. Sórí, ó ti pẹ́ tí wọ́n ti ń fi ara ni mí nínú ilé yẹn. Bí mo ṣe ń fọṣọ ọkọ, ni mò ń fọ tìyàwó, ni mò ń gbálẹ̀, ni mò ń fọbọ́, ni mò ń se oúnjẹ.
O ò dẹ̀ sọ fún mi.
Mi ò lè complain. Ṣé mo ní choice ni? Mi ò ní choice. Àṣà níbi kankan tẹ́ pé a fẹ́ kẹ́rù lọ. Torí ẹ̀ náà ni mo ṣe fara gbá o. Ọmú òrùn kankan pé bóyá kí n máa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ní Abẹ́òkúta.
Abẹ́òkúta jìnnà, Yẹ́misí.
Bó ó sì pay náà. Mi ò ṣáà ní lọ jókòó síbi kan tó jẹ́ wípé èèyàn kan ti máa máa sọ̀rọ̀ sí mi anyhow.
Ẹlẹ́dàá máa sùn, ẹlẹ́dàá máa sùn, ẹlẹ́dàá máa sùn. Ìyá ọmọ kankan, bí wọ́n bá Táyọ̀ sọ̀rọ̀ náà, bí a tẹ̀lé owó kan yá mi lọ́wọ́ ẹ̀, kí jẹ́ pé tiẹ̀ náà ni kí wọ́n tẹ̀sí máa lọ náà. Tó bá dẹ̀ yà máa ṣe máa wá bá ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ fi ẹ mọ́ ibi tó ń gbé. Olódùmarè, kí ló gbé ilé ìwà rẹ̀?
Ṣé mo pa àbọ̀nù gbogbo ilé lọ́jọ́ kan?
Yàrá, yàrá, yàrá.
Careful.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Orí ìrònú ilẹ̀ tó wà ní.
Àbúrò, àbúrò, jọ, tí n bá ronú, kí ni kí n ṣe? Kí ni kí n máa ṣe náà pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ pátápátá yìí? Mi ò rọ́nà àbáyọ. Ẹbí kọ̀ mí, ará kọ̀ mí, mo tún ń wáṣẹ́ títí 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 níbi ṣe jókòó iná mi ò rí. Wá ní kí n má ronú, àṣé kí n máa kí n lọ kí n máa play olórin, kí n máa jó kiri. Tí ò bá ṣe wọ Ọlọ́run fi ṣe alátìlẹ́yìn fún mi, níbo ni bàbá báyìí sí? Màá wà ń ta mẹ́, màá kàn máa rìn kiri.
Ẹ̀gbọ́n, tí ẹ bá mind o, èmi ní àfáà kan tí máa ń forí pamọ́ sọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá dẹ̀ ní wo pé torí ẹ jẹ́ Christian, màá ní kẹ́ yọjú sí wọn.
أدعوك رب العباد لك كل مرادي سلام في الفؤاد قدر حاجات رات يا مستجيب الدعوة فندعوك يا أموجي فاستجبنا يا ربي لا إله إلا الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Ẹ kú jókòó.
Ṣé gan ni.
Ṣe rí, èèyàn kì í sọ àṣírí ẹni lójú gbogbogbò. Ẹ dákun, ẹ má bínú, ìyàwó yín ńkọ́? Àbẹ́ ẹ̀ tí ì níyàwó?
Ah, mo ti níyàwó sá, mo lọ́mọ pàápàá, àlàáfíà ló wà.
Allahu Akbar. Ẹ dákun, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yìí. Ẹ dákun, ó ti tó bí ìgbà wo tẹ́ ti súnmọ́ ìyàwó yín gbẹ̀yìn?
Ìyàwó mi ni. So though èmi àti àjọ gbé pọ̀ for now, àmọ́ ní bá ṣe máa ń ríra tí ọ̀rọ̀ bá kàn yẹn, mi gbọ́dọ̀ fi ẹ̀tọ́ ẹ̀ dù, so a máa ń wọ́nà àti ṣèyàn lóòrèkóòrè.
Ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan kan, jẹ́ lè ṣe?
Ah, tí ó bá ti kọjá agbára mi sá.
Ọlọ́run á fún yín ṣe. Ẹ dákun, ẹ sùn fún ìyàwó yín fúngbà díẹ̀ àbí gbogbo obìnrin tó bá wà ní agbègbè yín, torí àdúrà tí a fẹ́ fún yín tẹ́ ṣe àtàwọn sẹ́mi tá a fẹ́ fún yín. Ẹ dákun, jẹ́ lè ṣe?
Máa ṣe. Àkọ́kọ́ náà, mi tiẹ̀ ní pé bóyá àwọn obìnrin kankan lẹ́gbẹ̀ẹ́ àbí kankan, Ọlọ́run ò jẹ́. Ẹ tó wá pé tèmi àti ìyàwó mi ni, agbára mi kà, máa ṣe yẹn, máa ṣe.
Tẹ́ bá wá lè ṣe bẹ́ẹ̀, olóògùn Ọlọ́run, ọ̀nà àlà Ọlọ́run adé gbàdúrà yín.
Àmín.
Ọlá wàlà haúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ẹ aláwẹ̀ Christian ní.
Bẹ́ẹ̀ni.
Kò yá àwọn èèyàn ní èdè ló yàtọ̀. Ẹ ó ní àwọn àdúrà kan tí a kọ fún yín tẹ́yìn náà máa ṣe táwa bá ń ṣe tiwa ń bì. Masha Allah, Ọlọ́run adé gbàdúrà.
Àmín.
Ẹ jẹ́ kí n lọ mú ìwé àti báírò wá kẹ́ ẹ kọ́lẹ̀. Masha Allah.
Ẹ káàbọ̀ sà.
Pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Gbogbo búrẹ́dì yìí kò sí tó funfun bẹ́ẹ̀, gbogbo ẹ̀ kàn brown brown.
Ah, ah, funfun wà, eléyìí funfun.
Kò funfun tó jèrè, kò funfun tó. Funfun tó mo fẹ́ rà ẹ́ tẹ̀lé bọ̀, funfun ni máa ń fẹ́ mi, ó ti ìfẹ́ tó bá ti brown Àwọn pé máa ń bá yín rà á.
Ẹ bá mi rajà lẹ́nìí.
Madam, ìyá, nǹkan tó ṣe pé ẹ̀gbọ́n yìí, mo máa já tán lé ní.
Ah, ah, kí ni títì ẹ? Kí n tiẹ̀ pẹ̀lú tẹ̀lé ẹlẹ́ni gbọ́dọ̀ mi dẹlẹ́rù ajínigbọ́dọ̀kọ ẹni.
Mò ń bọ̀, mò ń bọ̀. Brother. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú pé mo dá yín dúró. Ẹ ní nǹkan kan tẹ́ lè ṣe fẹ́mi o. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ṣe rí ìyàwó lé yín, òun ní problem gbèsè ayé yín o. Tí ẹ bá dẹ̀ fi sílẹ̀, mi ìṣọ́pẹ̀ lè bọ́ ní problem yẹn o.
Ìyàwó ilé ẹ ni problem gbèsè ayé ẹ àbí? Tó bá filẹ̀ ò ní bọ́m̀bẹ̀ àbí?
No, no, no. Mo ní ìyàwó lé yín, òun ní problem gbèsè ayé yín. Tẹ́ ẹ bá fi sílẹ̀, ẹ lè bọ́ mẹ́ nǹkan tí mo tà láṣọ.
Òun náà ni ìyàwó ilé ẹ ni problem gbèsè ayé ẹ. Tó bá dẹ̀ filẹ̀ ò ní bọ́nú ìṣòro yẹn. Òun nǹkan kan rà yọ sọ. Bẹ́ẹ̀ ni.
Mi ò bá yín jẹ́, take it easy.
Ní agbára Jésù ò ní bọ́m̀bẹ̀. Ìyàwó ilé ẹ ni problem gbèsè ayé ẹ. In fact, gbogbo àwọn ará ilé ẹ ni problem ilé ẹ.
Mi ò bá yín jà.
Kó kókó wájú mi jèrè.
Ṣé mo help gbèsè ayé yín ni?
Ọ̀rọ̀ ẹ lọ́wọ́.
Kí ló tẹ̀ ìrànjú mọ́ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Sọkúsọ lẹ́nu. Ìyàwó ilé ẹ ni problem ilé ayé ẹ.
Ẹ take it easy.
Ẹ wo ẹ̀gbọ́n, má bínú, bó ṣe máa ń ṣe nìyẹn.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ̀hẹ́, ẹ ní bọ́m̀bẹ̀, ìyàwó lé ní problem lé ẹ̀.
Wọ́n ti forí gbálẹ̀ àmì ẹ̀kọ́ pa ẹ́. Kí ni tiẹ̀?
Ẹ fún mi búrẹ́dì mi jọ.
Ẹ bó ti kàbùkù tó fẹ́ kàn. Mo ní kó má lọ tẹ́, olóòfẹ́ lọ tẹ́. Ṣé wọ́n mọ̀ pẹ́gbẹ́ lè ti jẹ̀fọ́ yó? Ẹ̀fọ́ tó fún wọn gan ko, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ tó bá mọ̀ ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́. Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ máa ń dùn.
Ó ti tó, ẹ fún mi búrẹ́dì jẹ́ máa lọ jọ.
Ẹ̀gbọ́n náà, ṣé kìí ṣe pé mo ti di ẹni à ń wò láwò sunkún tí wọ́n á ń wo ara ẹ̀ láwò rẹ̀ rìn? Ṣé lóòótọ́ lóhun tí wọ́n bá yín sọ ṣá? Àbí àáfàá gan ti mọ̀ tí wọ́n ò fẹ́ sọ fún mi directly tí wọ́n wá ń pẹ́ sọ?
Bọ̀dá mi, mo ní kí n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ìyàwó yín. Yẹ́misí fúnra ẹ̀ ti fi orú ọmọ tó jẹ́ ó ti fi hàn mí. Bọ̀dá mi, ẹ fi Yẹ́misí sílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Yẹ́misí ò ń ṣorú ọmọ tó yẹ kẹ́ fẹ́, kò ń ṣorú ọmọ tó tọ́ sí yín. Ẹ jọ̀ọ́.
Bísí.
Sá.
Tó bá tiẹ̀ fẹ́ máa wá àtàmọ́ àtàmọ́ tó o fẹ́ fi justify ohun tó ṣe síyàwó mi pẹ̀lú ọmọ ẹ̀ lójú mi, ṣe ọ̀nà ilé ló fẹ́ gbà wá pẹ̀lú pé yẹn máa jẹ mí òkè ká sì wá wò kéèké ó ní kí n má fẹ́ ìyàwó mi mọ́ àbí? Náà ṣé ìwọ ti níyàwó mi àbó ti lóbìnrin mi tó yẹ fún mi gẹ́gẹ́ bí ìyàwó?
Bọ̀dá mi, orú Yẹ́misí yẹn kọ́ lọmọ téèyàn ń bá ní nǹkan kan. Ẹ wo ibi tó le dé, ẹ gbọ́dọ̀ máa ní ìfàyàkàyà láàrin ẹ̀yin àti ẹ̀. Tẹ́yin náà bá gbìyànjú, tẹ́ ẹ̀ bá ní àjọṣepọ̀ mọ́, tẹ́ ẹ̀ gorí ẹ̀ mọ́, ẹ̀yin gan á rí pọ́nà aláàfún yín. Bọ̀dá mi, ẹ try ẹ. Ẹ kàn wo bóyá ó máa change àbí nǹkan ò ní change fún yín. Ẹ rí. Wọn lásán kejì ajá.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí o nítorí Ọlọ́run? Irọ́ lẹni bí ń pa. Irọ́ lẹni bí ń pa. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ṣàánú mi, ṣàánú ìyàwó mi, ṣàánú ọmọ mi. Gbọ́ àdúrà mi. Dá ayọ̀ àti ìdùnnú, àṣeyọrí, oríire, ìfọ̀kànbalẹ̀, ọlá àti ọlà dá padà fún mi. Má jẹ́ kí gbogbo èròǹgbà ẹni bí kó ráyè láàrin mi àti àwọn ẹbí mi. Anyway, màá gbà àwẹ̀ àti àdúrà tí àǹfààní kí n gbà. Tí mo kàn tó máa ti dí ẹ̀yọ́, màá gbà.
Ọba dání máa gbàgbé o. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ọ sọ. Kí n máa kọjọ́ orí, kí n máa ra ṣeyọrí ká ó sú mi o. Àánú ni mo ń tọrọ, ìrànlọ́wọ́ ni mo fẹ́.
Ṣé Wọlé kọ́ yìí?
Àánú ni mo ń tọrọ, ìrànlọ́wọ́ ni mo ń béèrè. Ká má kọjọ́ orí, ká má ra ṣeyọrí ká. Ìtìjú tó tò sí Ọlọ́run ṣàánú mi.
Wọlé.
Démọ́lá.
Èmi nìyẹn.
Démọ́lá.
Ẹ́n? Mo ń wò ẹ́ náà pé kí ló ń ṣe ládùúgbò yìí?
Démọ́lá ọmọ Àlàdé.
Èmi ni.
Mo tiẹ̀ wá, mo ń wá nọ́mbà kan ládùúgbò yìí náà ní street gangan. Mo mọ̀ wọ́n ní iléeṣẹ́ pé àyè sílẹ̀. Tí mo tẹ̀ kí n tẹ̀ lọ́bẹ̀ náà, nǹkan tó bá wà nílẹ̀ ńbẹ̀ kí n tẹ̀ máa ṣe iná kí n máa fi pawọ́dà. Ìyẹn mo ṣe ń wá nọ́mbà yẹn kiri.
Kí ni ìwọ wáyè fún iléeṣẹ́?
Kí la fẹ́ ṣe, ọ̀rẹ́?
Ah!
Dodo, ìgbà wo ló dé náà?
Mo ti wà around tipẹ́.
Mo wá ẹ káàkiri lórí social media, mi ò rí ẹ.
Ah ah, ṣé o mọ orúkọ mi ni?
Ah, mo fẹ́ wà pàdé Mọ́lá Àlàdé, mo wá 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 rọ́ ni.
Ọ̀dẹ̀ ni ẹ. I'm now Henry. Henry. Iṣẹ́ ti yàtọ̀.
O ti ń lo English mẹ́kọ̀ọ́.
Iṣẹ́ ti yàtọ̀, ọ̀dẹ̀.
Henry ọmọ Àlàdé.
Gbà bẹ́ẹ̀.
But come. Ó ga o. Ó yẹ ká sọ̀rọ̀ o, ṣó mọ̀?
Ẹ wọlé.
Ó yẹ ká sọ̀rọ̀.
Wọlé ká tiẹ̀ kọ́ lọ sọ́dọ̀ bàbá nù gbogbo orun ẹ tó ṣe pé kìíní wọlé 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 wọlé.
Ah! Ọ̀rọ̀ bàbá báwo? Ọ̀rọ̀ bàbá báwo wà ní bàbá Ṣé mi yóò dá báyìí?
Wọlé. Èwo ló dáa? But anyway, kò sí bọ́ọ̀lù, jẹ́ ká máa lọ ná.
Ọ̀pọ̀ Ọlọ́run ló kọ̀ gbé mi pàdé ẹ̀ ṣá. Bíbá yóò ṣe route mi gan naturally. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo wá kiri tó jẹ́ ń dé owó yóò báyìí. Mo ti wà nílé tipẹ́, mo ti dé tipẹ́. Àwọn company mi tó wà l'Abuja yẹn. Àwọn náà gbé mi wá s'Èkó. Wọ́n ní kí wá ṣe training, then interview for new intakes.
I see.
So meeting me right now is just working for you. Màá kọ́ slot orúkọ ẹ sí ni now.
Irọ́ ni.
Yeah.
Ah, hey, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Inú mi dùn gan ni o. Tó bá mú àtìgbà tí mo ti ń wá iṣẹ́, Henry.
Are you serious?
Mo ti rìn dànù.
Ẹ bọ̀ fọkàn balẹ̀. Ṣé orí bá ṣe pàdé yìí? A máa bẹ̀rẹ̀ ayé ìgbà yẹn padà ni. Because màá forúkọ ẹ sí, I'm in charge.
Ẹ ọ̀rẹ́ mi, torí wọ́n ní ìka tó bá ń dùn yàn, èèyàn fi sábẹ́ aṣọ o, àgbàtọ́ là gbọ̀lẹ̀ o. Tí n bá sọ pé bí ṣe jókòó yìí, mo ní owó tí mo lè fi wọ mọ́tò dé Ọ̀yọ́, Ìbàdàn, ká má ti wá sọ Àbújá, mò ń tàn ẹ́ ni. Kọ́bọ̀ kò sí lọ́wọ́ mi. Táyọ̀ àbúrò mi ládùúgbò, òun ló máa ń ràn mí lọ́wọ́. Ojú ẹ̀ ti ń tì mí láti máa béèrè owó lọ́wọ́ ọmọ yẹn lójoojúmọ́ lójoojúmọ́.
Yeah. To relocate, owó tó bá fi relocate, Ọlọ́run á ṣe. Owó tó bá ti níye,
àbùkù kan. Irọ́ ni.
Ṣé wọ́n ṣáà ready láti relocate?
Mo ready o. Tó bá lóyá báyìí tí mo ń tẹ̀lé lọ nìyẹn.
Báyìí.
Báyìí báyìí wà ló mọ́tò. Bí ṣe jókòó, bí ṣe wà yìí.
Máa fojú ẹ̀ hàn èèmọ̀ l'Àbújá.
Èmi náà fojú ẹ̀ hàn àlàáfíà àlàáfíà.
Ah, Olúwa o. Ẹ já lọ.
Bá mi, ṣé gan ni.
Nice meeting you again.
Ṣé gan ni. Ṣé gan ni.
Walex. Oya.
Ẹ̀ẹ́, èmi nìkan tán.
Màámi, àdúrà yín ti padà gbà lórí wa. Ọkọ mi ti ríṣẹ́ l'Àbújá o. Kódà òun ló ní kí n kó owó yìí fún yín.
Ṣé pé òótọ́ lòwe tí wọ́n ń pa pé borí bá pẹ́ ńlẹ̀ yóò dire? Pé mi náà padà jẹun ọmọ láyé mi.
Kódà ó tiẹ̀ ní kí a ṣe birthday Olúwa, pé ká fà á gidi ni. Wọ́n máa fowó ránṣẹ́.
Ìgbà wo lòun náà wà dé?
Ẹ mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Kò ì pẹ́ tó darapọ̀ mọ́ wọn tí lè dédé wálé bẹ́yẹn. Ṣùgbọ́n ní tó bá ti ń bọ̀, wọ́n á jẹ́ ká mọ̀.
Ó dáa. Bẹ́ẹ̀mi náà sọ fún wọn, ó gbìyànjú owó rẹ̀, àmọ́ ní tí mo tún fẹ́ fowó ṣe, mo nílò owó tó pọ̀ dáadáa, àbí kí n fúnra mi pè?
Màámi.
Ewo ni màámi bẹ̀? Olúwa yẹ mi sí. Nígbà tí ojú ń pọ́ngùn wọ àtọkọ ẹ̀ àwòdì èmi kìíní yìí ìyá yẹ mi sí bàrà. Ah, ní bá ní ìdí owó, kí ló burú ń bẹ̀? Èmi náà fẹ́ jẹun ọmọ, owó tó pọ̀.
Mo ti gbọ́, màá bá yín sọ fún un. Màá bá yín jíṣẹ́ fún un. Mo dẹ̀ mọ̀ pé tó bá ti wà lọ́wọ́ ẹ̀, á ṣe fún yín.
Lágbára Ọlọ́run, níbi tó dé dúró ń sìn, àdúrà lọ̀rọ̀ rẹ̀ gbà, ká máa ṣàdúrà fún un. Bọ́lọ́run ó jẹ́ orí ṣe dáadáa o, yóò kéré oko wá lé, yóò kówó wá lé, owó tó pọ̀ tá a máa rí ná. Ọlọ́run ó jẹ́ oko wá lé. Bó wà ní ṣé ó wọnú kíchìn kó lọ dáná tó jẹ? Àbí ń bá ẹ dáná?
Ah, ẹ̀yin ará Àbújá, báwo ni nǹkan?
Ah, ọ̀rọ̀ àbúrò mi, àlàáfíà ni mo wà, àlàáfíà ni mo wà.
Ó ga o, ẹ̀yin lẹ kú gbádùn.
Báwo ni gbogbo nǹkan?
Mo ní kí ló dé tó ń sunkún? Ire ńkọ́?
Ire wà.
Ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ wò, torí ẹ̀ gan ni mo ṣe wá.
Kí ló ṣe?
Olúwọlé náà ò ṣe mọ́ ọ, màmí. Olúwọlé náà ò fẹ́ mi mọ́ ọ, kódà kò gbé kọ́ mi mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Kí ni wọ́n ṣe fún?
Mi ò ṣe nǹkan kan fún un.
Ẹ̀ẹ́dẹ̀jà. Wọlé ò lè pòun ò ṣe mọ́ nígbà tí ìṣe èdì tán máa dì í. Ah, Wọlé tó jẹ́ pé ńgbà tí ò sí nǹkan kan, tí ò sí tọ́rọ́, tí ò sí kọ́bọ̀, tí ò sí gá, tí ò sí go, kò lóhun ò ṣe mọ́. Yóò ṣe wá níṣẹ́ tí yóò lówó lọ́wọ́ tán tí ó pòun ò ṣe mọ́ ńgbà tí ìṣe èdì tán máa dì í. Ah, Wọlé fẹ́ tẹ́ nìyẹn, ó fẹ́ tẹ́, ó fẹ́ tẹ́ tí ẹ fẹ́ bá a wo. Kí n tó gbẹ́ ní ìgbésẹ̀, kọ́kọ́ pe àwọn tó ní, pé ẹ̀gbọ́n ẹ̀ kò fẹjọ́ ẹ̀sùn ẹ̀gbọ́n ẹ̀, kò gbọ́ nǹkan tẹ́gbọ́n ẹ̀ bá sọ.
Ta ló ń pè mí? Hello, ìyá Ire Olúwa.
Hello, sir.
Ṣé dáadáa ni? Ọmọ mi ń kọ́?
Dáadáa ni Ire wà. Ẹ wo, torí Olúwọlé ni mo ṣe pè yín o.
Kí ló ṣẹlẹ̀?
Ó lóun ò ṣe mọ́.
Ah ah.
Mi ì ṣe nǹkan kan fún un. Ẹ wò, kó tiẹ̀ gbé kọ́ mi mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísinsìnyí.
Ah ah. Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́? Ah, ó dà, màá pè ẹ́ padà, jẹ́ kí n pè é, ṣùgbọ́n.
Oh, ẹ ṣé gan ni sir, ẹ ṣé sir. Màá máa retí látọ̀dọ̀ yín. Yes sir.
Ẹ kí náà wí, kí lẹ̀gbọ́n ẹ̀ sọ?
Báwo máa pè é? Báwo máa bá sọ̀rọ̀ pé àwọn á get back sí mi.
Òun rèé o, bí ti rí rèé o, tíyàwó fi ní taṣọtaṣọ lòun ò wẹ̀. Tó o bá lóò ṣoògùn kà tó o lóò ṣe wọ, ẹni tí ó jẹ́ ó béèrè lọ́wọ́ ẹ̀ pé òun fẹ́ jẹ́wọ́. Bí ti bẹ̀rẹ̀ rèé o, Wọlé fẹ́ gbà ó fẹ́ kí n jẹ́wọ́ ara mi hàn àti pé àwàdà ẹ̀ ló lè má tún kó má kàn lè pé òun ò ṣe mọ́. Ńgbà tí yóò rẹ̀, ńgbà tí yóò tẹ̀, tí ò ní fẹ́ tẹ́, tí yóò jẹ epo ọ̀bọ̀, tí ì ṣe pé kò fẹ́ níyàwó láyé mọ́, tí ì ṣe pé ò fẹ́ rí ṣe mọ́ láyé. Wọn bí yàrá ya bàbá alábà bẹ́ẹ̀ dá kí Wọlé sọ pé òun ò fẹ́ ìwọ Olúwayẹmisí ọmọ tèmi. Àǹgbà tí ò ṣí èrè lójú ẹnu jọ, kò sí ní tó jọ, kò fẹ́ wọ ọmọ. Ta ló wá fẹ́ fẹ́ ayé yìí kọ́ mọ? Kì í ṣe inú ayé yìí ni ó tún níyàwó mi tó bá lóun ò fẹ́ wọ ọmọ ìwọ Olúwayẹmisí ayé yìí kọ́ sáyà ní onújúnù nújúnù lójú ẹnu.
Uncle, ẹ ṣé gan ni, gbogbo tó sọ pátápátá ló yé mi. Mi ò ní pẹ́ wá sílé. Tí n bá ti wá sílé, gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá ló máa níyànjú. Bẹ́ẹ̀ ni.
Mommy. Hello, ma.
Hello. Hello, ṣé ò ń gbọ́ mi? Mo fẹ́ kó kìlọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀, kó bá a sọ̀rọ̀ níbi títí gbọ́. Torí tó bá kúrú, màá bá a kúrú. Tó bá ga, màá bá a ga. Ẹ̀gbọ́n ẹ̀ ò lówó lọ́wọ́. Ó wo mọ́mọ́ mi kòkòkò bí èékánná wo mọ́wọ́. Ó wá lówó tán. Ó wá sọ pé òun ò lè fẹ́ mọ́ àbí. Èèpo ẹ̀pà Yẹ́misí wá dohun àìjírí lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ tẹ́ ẹ. Ó fẹ́ tẹ́ ẹ. Ẹ̀gbọ́n ẹ̀ á rí pépà ńlẹ̀, á rò pé owó nẹ̀. Níbi tí màá jọ lójúdé. Bóyá lẹ mọ̀, ọlọ́ṣà máa lè mí. Èmi ò mọ̀ gbádùn. Máa bẹ̀ Ṣàngó lọ́wọ́ sí i. Bẹ̀ Ọbàtálá lọ́wọ́ sí i. Gbogbo òṣì ayé yìí pátá ni wọ́n bẹ̀ sí. Ẹ̀bọra tí jẹ látọ̀pá. Wọ́n bẹ̀ sí. Tí wọ́n bá mi ṣiṣẹ́ fún ní gbogbo ọ̀nà, òun ò fọmọ tèmi mọ́. Ó ya wèrè ni.
Hey, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Màá bá sọ̀rọ̀. In fact, bí a bá ṣe ń cut báyìí, màá pè báyìí báyìí báyìí. Ẹ ní sùúrù mà, ẹ má bínú mà.
Wo wo gbẹ́gbẹ́ sọ̀rọ̀, kìlọ̀ fún, kìlọ̀ fún, bá sọ̀rọ̀ dáadáa. Tó bá fi ọmọ mi lẹ̀, tó bá fi ọmọ mi lẹ̀, yóò kàn dénú yọ. Eyín ẹ̀ dáradára dá yìí.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ àánú mi, ẹni sùúrù. Mo ti ránṣẹ́ sóun náà. Mo ti ní tó bá ti dé, ká wá jókòó ní fámìlì wa lọ́nà méjèèjì ká lè yanjú ọ̀rọ̀ ẹ̀. Ẹni. Hello? Kí ni gbogbo ilé báyìí?
Ìdí tí mo ní kó ṣe wá ni pé ẹ̀rù ń bà mí o.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá rí bí mọ́mí Yẹ́misí ṣe ń léré lórí fóònù. Wo, ẹ̀rù ń bà mí kó má lọ ṣe nǹkan burúkú fẹ́gbọ́n o.
Ọlọ́run má jẹ́. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyà rẹ̀ ló fi ń nà. Wọn ò lè ṣe nǹkan kan fún wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Èmi náà ti bá òǹkú sọ̀rọ̀. Òǹkú dẹ̀ ní àwọn àtẹ̀gbọ́n ti sọ̀rọ̀ pẹ́gbọ́n ní táwọn bá dé àwọn á yanjú gbogbo ẹ̀. So jẹ́ ká dúró dìgbà tẹ́gbọ́n bá dé.
Same thing tẹ́gbọ́n sọ fún mi náà nìyẹn. But mi ò rò pé take it serious o. Torí ẹ̀ ni mo ṣe pè ẹ́ kó bá wọn sọ̀rọ̀.
Má worry, tó bá dé, èmi mọ̀ pé gbogbo ẹ̀ máa níyanjú. Ẹ̀rù ti bà mí gan-an.
Ah, ṣé kó wà tó torí ni? Tó bá rí bí woman yẹn ṣe ń léré lórí fóònù, ó má lè sòkè dilẹ̀.
Ọlọ́run ò ní fún un ṣe.
Pẹ̀lẹ́ ìyá rẹ̀ Olúwa. Ṣé ò bínú pé mo pè ẹ́ ní pé pàjáwìrì?
Rárá sá o. Ẹ gbọ́dọ̀ pè mí kí n má dá yín lóhùn.
Kò ṣe, Ọlọ́run á pọ̀ ọ̀nà lè.
Àmín.
Ẹ Yorùbá ní ṣàpátápàrà láàṣetọ́, títọ́ báyìí láàyè jù.
Àdìtàkùrà pa. Ń gbọ́, báwo ni ti ọ̀rọ̀ oyún tán ní o ṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta ṣe jẹ́? Àbí wọ́n parọ́ mọ́ ẹ ni?
Rárá sir. Ẹ wò ó sir. Ẹ mọ̀ pé ara ò kí ń ṣe òkúta. Olúwọlé dẹ̀ ti pa mí tì látọjọ́ ẹ̀. Ẹ tẹ̀ mọ́ pé mo kékeré ara mi ni mí.
Ó lára ò kí ṣòkúta. Anyway, àgbàlagbà ni mí. Àgbàlagbà mi ò rẹ̀ ní ṣe láńgbàláńgbà. Mi ò ní sọ kọ́kọ́ fọ́kọ ẹ̀ torí pé a kì í gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. Ṣùgbọ́n màá fẹ́ kó lọ ti ọwọ́ ọmọ ìbáṣọ. Nítorí pé tóbìnrin bá yàlè tí ò bá para ẹ̀, àpọ̀kọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo sọ.
Mi ṣe irú ẹ̀ mọ́ sir. Ẹ ṣé sir.
So nǹkan tí mo gbọ́ nìyẹn o.
Ẹ wò, èmi mo sọ fún uncle. Kí ló ṣe bí àyè kan tó pẹ́ tó báyìí? Kí ló ṣe network ẹ? Hello ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ ń dá mi dúró síbi látàárọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀. Dá mi lóhùn náà.
I hope you are good. Oh, mo, no be small thing o. Adé, Alpha.
Látàárọ̀ tẹ́ wá dá mi dúró báyìí.
Ọmọ inú lè ń dùn ní, má bínú.
Mo rí pé inú lè ń dùn.
Ọlọ́run. Alpha náà. Ṣé ti ṣe tán?
Mo ti ṣe tán, jẹ́ ń dá.
Round up, jẹ́ ká lọ. A máa drop ẹ lọ́nà.
Kò sí problem.
Wàá gba ìbọn.
Ẹ ra. Ẹ kú.
Bad guy.
Ọmọ, ní sùúrù rẹ̀. Ẹ bolo ti rọ́ọ̀mù àná yẹn náà?
Ṣé yẹn?
Ẹ náà, ọmọ tẹ́jọ́ wà papọ̀ lálẹ́ àná yẹn.
Ọmọ mi tipẹ́ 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 ni. Tipẹ́ tá ti jọ wà.
Ọmọ yẹn ò bad o.
Tipẹ́ tá ti jọ wà. Kọ́mọ yẹn tó wọlé ọkọ láti jọ wà. Ó tún wọlé ọkọ tán, ó fi mí lọ́rùn sílẹ̀ o. Oyún mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọmọ yìí ti ṣẹ́ fún mi.
Mẹ́ta.
Wálé ló máa ń bá mi gbọ́n yọ.
Ọ̀rẹ́ èèyàn burúkú ni ẹ. Oyún mẹ́ta tán. Ọmọ tó wà nílé ọkọ.
Ṣé yẹn wá jẹ́ nǹkan tuntun? Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ò lè gbóyún wá. Tó bá dé gbóyún wá, ọkọ ẹ̀ ló máa tì í mọ́ lọ́rùn. Ó ti já ìtọ́ nìyẹn.
Ẹkùn.
Ó ti ìdè tó ní ti já ìtọ́ nìyẹn. Lọ aláàtìṣe ló mú àtiṣe ara. Ó ti já ìtọ́ nìyẹn o.
Ẹ ṣé gan ni. Ẹ̀rù tiẹ̀ tí kọ́kọ́ bà mí wípé ṣé àkàrà mi ò ní tú sí pọ̀ báyìí. Ẹ dẹ̀ máa wo, èmi náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀ o. Mi ò kì í ṣe irú nǹkan báyìí sí tòsí rárá rárá rárá. Eléyìí ló kàn fẹ́ bù mí lọ́wọ́ o.
Gbogbo wa la láṣìírí. Kí n fẹ́ dáṣìírí ẹ̀ náà? Ìwà pátá ìkọlà ẹ̀ tílẹ̀ bá wọn bá olùbárà o, ìwọ ni kò tún wà ẹ̀ ṣe.
Ṣé pé ẹ̀yin náà já sí i? Ẹ má mind bí a ṣe jọ jẹ́. Mo máa ṣeré fún yín, àyà yín á já.
Ṣé nítorí pé mo ti sọ fún ẹ pé ẹni tílẹ̀ bá mọ́ bá òun ní bàrà o? Àbí ṣe irú èèyàn bẹ́ẹ̀ tó bá máa di ọ̀la, máa pé ọkọ ẹ̀ bẹ́ẹ̀ wá kẹ́rù ẹ̀ kúrò nílé ọmọ.
Uncle Ká, ẹ wo, mo ń ṣeré ni à, Uncle Ká, ẹ jọ̀ọ́, mo máa ń ṣeré ni. Ah, mo ní wọn náà kóra mi sí.
Daddy, Mommy. Ká gbà pé nǹkan tó ń sọ nípa Yẹ́misí irọ́ ni. Èyí tí mo fi tí ara mi gbọ́ ó kéré gan-an sí tí mo fojú ara mi rí. Ẹ wo, àfà, mi ò mọ bí ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín o.
Inú mi dùn gan-an ni, gan-an ni, gan-an ni, gan-an ni. Mo dẹ̀ rí ipa àdúrà yín tẹ́ ṣe nínú ayé mi. Àyípadà ti dé, mi lè parọ́. Gbogbo nǹkan tí ń yí padà sí dáadáa fún mi. Mo rò pé kò síbi ṣe bẹ́ẹ̀ ṣe mo láti débí kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Ẹ mú wá tún ní mo fẹ́ béèrè. Àbí ní báyìí sìn, ṣé ọ̀nà ti ṣí kí n lè mú ìyàwó mi àtọmọ mi mọ́ra?
Láà, kò rí bẹ́ẹ̀. Alhamdulillahi allati bihadihi mulku wa huwa ala kulli shay'in qadir. A dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú àdúrà tá a ṣe tọ́lọ́run dẹ̀ ti ń gba àdúrà. Àmọ́ nípa ìbéèrè tẹ́ béèrè lórí àwọn fámìlì yín, tẹ́ ní ṣé ẹ lè kó mọ́ra. Àwa máa ń so igi ni o, àwa ò kí ń tú igi. Ẹ lè tí kó wọn mọ́ra o. Ànábì dẹ̀ ní sallallahu alayhi wa sallam, kó lọ́la akọ wala kana muran. Ó ní ká sòdodo ọ̀rọ̀, ó bá sì wulẹ̀ kòrò tó. Ṣé rí ìyàwó yín, ó ti forí jálé agbọ́n, ó ti lọ bá ẹni òkùnkùn kan, ó ti lọ bá alájọṣe papọ̀. Agbọ́n yẹn ni wọ́n ń ta ẹ̀yìn báyìí. Ṣé rí ọkùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, iṣẹ́ burúkú tó ṣe sára, ó ní wípé ẹnikẹ́ni tó bá ń padà gorí ìyàwó yín, tó bá ń fi àyàn káyà yìí, mọ bó tóun ṣe lówó tó wó ṣe lárílárí tó, àrísìkí ẹ̀ ní wọ́n máa lò. Ṣé wá rí i pé ẹ tí lè kó wọn mọ́ra báyìí? Ẹ jẹ́ ká máa kún fún àdúrà lọ, kọ́lọ́n kó máa gbàdúrà wa. Àfìgbà tí Ọlọ́run bá ṣàánú wa, tí Ọlọ́run bá bá wa wẹ gbogbo ẹ̀ mọ́ pátápátá. Ọ̀rọ̀ tí tá àti sọ fún yín tẹ́lẹ̀ nù.
Gbogbo ẹ̀ gan-an ó kọ̀ dán, kò sọ́jà, kò sí. Ẹ ra o. Kí lẹ fẹ́ rà?
Ah, mi ò ra kankan.
Ok.
Mo bèrè ọ̀kan níbí ni.
Kí lorúkọ ẹ̀?
Yẹ́misí.
Yẹ́misí. Ẹ jọ̀ọ́, ẹ má disturb mi, ṣé ẹ mọ ibi tẹ́ máa ń wá lọ ni? Ẹ wo, wọ́n ti wá gbé.
Ẹ má bínú o. Yẹ́misí ni mo béèrè o. Ó ní ọmọ kékeré kan, Ire Olúwa. Òun ló fún mi ládírẹ́sì ibà pé tí n bá ti débí, ibi tó ń wà rè.
Mo mọ nǹkan tẹ́ ń sọ. Yẹ́misí kò pé méjì, kò sẹ́ni tí ò mọ̀. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọdé, ó mọ̀, àgbàlagbà gan ó mọ̀. Ẹ wò, ẹ jẹ́ n júwèé ibi tó wà fún yín. Tẹ́ bá lọ straight down báyìí sìn, ẹ yà sọ́wọ́ sí yín, ẹ rí building kan báyìí, blue ni. Tẹ́ bá ti wọ ọbẹ̀, hotel ni. Ẹ má tẹ̀wulẹ̀ béèrè orúkọ ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ room number ẹ̀. Yẹ́misí, Yẹ́misí.
Ẹ bóyá ẹ ń ṣe mistake o. Ó ní ọmọbìnrin lọ́wọ́, Ire Olúwa lórúkọ ọmọ yẹn.
Ẹ wò, ẹ má yọ mí lẹ́nu, ó ṣàárọ̀ kùtùkùtù, ẹ má yọ mí lẹ́nu. Mo ti sọ fún yín, tó bá dẹ̀ yé yín, ẹ fi mí lẹ̀, ẹ má yọ mí lẹ́nu. Ah, ah.
Ẹni mi yà sí left.
Ẹ lọ straight, kẹ́ yà sí left, ẹ máa rí building yẹn báyìí, blue ni. Ẹ kàn béèrè ẹ̀ ń bẹ̀, wọ́n á júwe fún yín. Àyín complain pàtà, kí ló dé?
Àsìkò tó, Ọlọ́run ọba dá mi lóhùn. Adáni má gbàgbé mi ọ, jẹ́wọ́ orúkọ rẹ̀ lára mi o. Mò ń ké omi tẹ́rẹ̀ẹ́rẹ́ lójú mi, fi àánú rẹ̀ nomi jẹ́ ojú mi o. Kí máa wà láyé bí aláìsí o. Kí máa gbáyé bí ẹni ayé ti gbàgbé yé. Kí máa gbórí ilẹ̀ bí ẹni ọ̀run ti gbàgbé. Áńgẹ́lì tó ń pínrẹ́.
Hotel ní bíkẹ́.
Áńgẹ́lì tó ń pínrẹ́.
Sorry. This is an hotel, abi? An hotel.
Pínrẹ́ kàn mí o, yé. Bọ́rẹ̀ kàn mí o, yé.
Ah, Ọládélé get ọmọ mi last. Mo dẹ̀ ṣe rí èmi bí ṣòṣù mo fi para. Àmọ́ mo ṣèlérí wípé ọmọ tí mo bí yìí máa tọ́jú ẹ̀, ìyà ò ní jẹ. Ẹ̀yin ọ̀rẹ́ yìí ni mo wá bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ gbogbo oríṣiríṣi tí Yẹ́misí ti ṣe ládùúgbò. Gbogbo àwọn bọ́ọ̀sì àdúgbò ṣe máa ń bà á tètè tètè tètè.
Ó tiẹ̀ tó lóko tó máa ń pè ládùúgbò tèmi ò mọ̀. Yẹ́misí yẹ́ wọn sí. Ó máa fi yẹ́ wọn sí ládùúgbò ni. Wọ́n ní kò kọbì kankan. Bí tó bá ti bá náà lẹ́tí ṣe fàájì lọ ni. Òbé bọ́ọ̀ kan tó pè lóbi tí ó sọ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn pẹ̀lú òbí ẹ ó ṣèṣì ni. Ṣé mo kó wọn àti ẹ̀ ṣe ń ríra wọn dọ́là? Mọ́mì, ṣé pẹ̀lú gbogbo nǹkan tí Yẹ́misí fojú mi rí ládùúgbò yìí, gbogbo tí mo gbà mọ́ra ẹ̀, ẹ̀yin náà tún wá ń lérí mọ́ mi wípé màá rí 10, ẹ ṣe 25 fún mi. Tó wá pẹ̀yìn lẹ bí mi tí mo jọmọ ọkùnrin fún yín, ṣé lè gbà kí ṣe continue pẹ̀lú ìgbéyàwó yìí?
Ọ̀rọ̀ di hun, ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun. Bàbá ń wí wọn ni mo tún dé. Òwú tí ìyá gbọ̀n lọmọ máa rán. Ìwà tí ìyá ẹ̀ yìí wù tó fi kó kúrò nílé mi nìwọ náà tún ra wọlé yìí. Wọlé, ṣé o rántí pé njọ́ kìíní àná mò ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé ti rò ó dáadáa lórí ọ̀rọ̀ ìfẹ́ yìí? Èmi ni mo mọ nǹkan tí mo rí. Àgbàlagbà ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá wá ní kàndánù rẹ̀ sí, àwọn obìnrin tó ń jẹ́ bẹ́ẹ̀ rè, àwọn ní kàndánù rẹ̀ sí. Àwa mọ obìnrin téèyàn fi ń tọrọ obìnrin. Àwọn obìnrin arìnmánìdọ̀tí kì í ṣerú àwọn ilé òwú ìyàgbọ̀n, mother like daughter, nonsense.
Ìyá, kojú kó kojú, kóhùn pa ohùn, kí àdó kó gbé àdó mi, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àbúrò mi o.
Ẹlẹ́dàá mi ò tiẹ̀ ní jẹ́ àbúrò ní ìṣẹ̀lẹ̀ sí mi. Igbá náà ń pa wọn kì í pa wò. Ẹ̀yin náà lè sọ bẹ́ẹ̀ fún wa. Lọ́la wípé mi ò ṣèbàjẹ́ pẹ̀lú Yẹ́misí láti ìgbà tí mo ti mọ̀ ọ́, mi ò lórí méjì pẹ̀lú ẹ, àbúrò ní ìṣẹ̀lẹ̀ sí mi. Bẹ́ẹ̀ni, ẹ fọkàn yín balẹ̀ sá. Dádì, mọ́mì, èmi máa tèmi lọ.
Ṣeun.
Ó káre o jàre.
Ó ṣeun jàre.
Ọmọ lè jàre kí ló
Ó lọ tún lọ kò sí ẹjọ́ mọ́nà.
Wọ́n máa mọ ọmọ lọ kẹ́kọ̀ọ́ nínà bí. Wọ́n máa mọ ọmọ lọ bí báwo mọ́mì ẹ̀ rọ́rọ̀ sọ ni. Ó lọ́rùn.
Wo ọkọ mi.
Ṣé o ti ráyè ẹ lóde?
Ó máa padà wálé, ọmọ ẹ̀ Lọ sílẹ̀.
Ó máa padà wálé lọ́mù. Àánú ẹ̀ ń ṣe mí, ṣó ti rí ayé ẹ? Ṣó ti rí ayé ẹ?
Ìwọ ọkùnrin, kí ló dé gan? Kí ni wàhálà Kí ló dé?
Kí ló dé bo? Bọ́tẹ́nu lé mi jáde.
Ẹ bá wọn mi gbà ilé wo lé ohun tẹ́kọ̀ ọ̀hún dá ilé tẹ̀ fi ń ṣakọ ilé.
Kò sí tó kọ́lé ayé mi bọ́ta.
Ẹ̀yin rádaràda yìí.
O ò ṣe ìyàwó mi mọ́, bọ́ta.
Sọ̀rọ̀ ẹ̀dá kẹ́.
Ọba dání máa gbàgbé o. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ọ sọ. Kí n máa kọjọ́ orí, kí n máa ra ṣèyọrí ká ó sú mi o. Àánú ni mo ń tọrọ, ìrànlọ́wọ́ ni mo fẹ́ bàbá. Àánú ni mo ń tọrọ, ìrànlọ́wọ́ ni mo ń béèrè. Ká má kọjọ́ orí, ká má ra ṣèyọrí ká. Ìtìjú tó tò sí o, Ọlọ́run ṣàánú mi. Yeah. Àdániwáyé, àdáni máa gbàgbé o.